Adé àti dé, Duchess of Paris, ṣíṣe làgbà Adé.
Eriwo yà, eriwo yà, eriwo yà. Àyàgbó àyàtọ̀ ọmọ eriwo sì pé a kú ọ̀sẹ̀ fálẹ́ní, kí ọ̀sẹ̀ yìí kó jẹ́ ọ̀sẹ̀ rere gbogbo fún gbogbo wa o. Kí Ifá ó bá ní ṣe o, kí Olódùmarè kí ó bá ní ṣe, kí àwọn tí wọ́n ṣe ní ayé kù kí wọ́n wá bá ní ṣe. Ọ̀yẹ̀kú bìkà, olóhùn bìkà, adífá fún Ọ̀ṣun Ṣẹ̀ngẹ̀sẹ̀ olóyè ayùn níjọ́ tí wọ́n jó ẹkún ṣògbére ọmọ. Ẹbọ làwọn ní orú, ẹbọ làwọn ní ó ṣe. Ó sì gbẹ́bọ ń bẹ̀, ó rúbọ, ó pẹ́rù, ó tẹ́rù, ó yà wá ó Ifá. Ifá Elédùmarè ọba lọ́run, ọ̀nà ẹ̀pẹ́ o, ọ̀nà ẹ̀jìn, ilé Ọ̀ṣun ò gbààyè mọ́ o. Lágbára lọ́wọ́ Ifá, lágbára lọ́wọ́ Elédùmarè, ilé ayé wa, ilé wa yóò kún fọ́fọ́ fún ire. By the empowerment of Olódùmarè and the support of Ifa and all the Orishas, Ifa would ensure, Oshun would also ensure that our energy permeates all aspects of our lives and all the things that we're asking for, all the goodness, all the positivity, promotion. Oshun would ensure that our house, our life, our society is filled with answers to our supplications, is filled with goodness, with bliss, with joy, with children, with profit, with good health, with prosperity, with promotions, with great success. Àtèmi àtẹ̀yin, ilé wa yóò kún fọ́fọ́ fún ire, fún ìdùnnú, fún ijó, fún ayọ̀, fún owó ní ọ̀pọ̀lọpọ̀, fún ìfọ̀kànbalẹ̀. Gbogbo ohun tá à ń náwó sí báyìí tí à ń múmi ojú ṣògbére fún pátápátá, ó ní Ọ̀ṣun yóò jẹ́ kó tẹ̀ wá lọ́wọ́ nírọ̀rùn ní pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ tá gbélé ayé pẹ́pẹ́pẹ́ pẹ̀lú ire wa o. Ẹ̀là bọrú, ẹ̀là bọyè, ẹ̀là bọyè bọ ṣíṣẹ, ogbó, àtọ́, àsúre ìwòrìwò fún. Ire o!
Adé àti dé.